Mo pé bọ́tù kan wà bẹ́ẹ̀. Oh.
Ọmọ. Ah.
Ṣé Ṣé fóònù mi wà lọ́wọ́?
Oh boy. Ọ̀rọ̀ ọmọ ẹlẹ́lẹ̀.
Ah, ṣé ètò wọ ṣé blue, gown blue, ṣé blue ni àbí black ọ̀tẹ̀?
Ó ṣàkọ̀wọ̀ kankan.
Ó wọ kọ́lọ́kọ̀ báyìí. Tó wá yóò kọ́ ló ń stagger báyìí. Ọmọ.
Ah, wèrè ni ẹ o.
Kí ni ẹ?
Ah, ọmọ ìṣàmì.
Kí ni mo ṣe?
Ó gbé stripper ẹ wálé.
Ah! Ẹ kì í ṣe gẹ́ẹ̀ tó parí ajé tó nǹkan lélẹ̀.
Mo sọ náà, mo sọ, mo yí ah. Bí stripper ẹ ṣe ń bá ẹjọ́ yẹn, oh my God, oh my God. Wèrè. Orí ẹsẹ̀. Ibi tó ti bọ́ pátá ló ti mọ̀ pé wọ́n tán ní ẹ̀.
Mo ṣe wò báyìí, dàbọ̀ tún sexy gan lójú mi báyìí.
Ó bàbá.
Ẹ.
Jẹ́ kí mi sáré ka Bible.
Bàbá bàbá oṣù.
Fẹ́ ka
Ẹ sáré ṣe one or two rounds náà. Ẹ̀dẹ́ bá parí ọ̀dọ̀ lórí.
Ẹ yà máa wẹ́ẹ̀dù lọ, wẹ́ẹ̀dù, máa wọ set.
Ah! Bàbá o. Ah, ah, aṣọ ẹ̀ tún change lójú mi o. Láyé pé bí shiny shiny gown ló wọ̀ tẹ́lẹ̀.
Kò wọṣọ ọ̀dẹ̀, ṣé stripper máa ń wọṣọ ni?
Eléyìí ti jọ kakí lójú.
Ẹ wo dúró, bàbá. Bàbá pé ìwọ máa ń pẹ́ lórí ẹ̀. I am a noodles man.
Ah, òótọ́ ni.
Màá sáré shoot shot. Màá sáré wá. Ìwọ dúró báyìí.
Àbí á kí bí wọ́n ṣe ṣe kí máa.
Mo fẹ́ kọ́ lodò báyìí.
Okay.
Ó ti yẹ.
Bí a kéwì máa ṣe láti ọ̀dà.
Right there, I love it. Come here, daddy. Mo láì bàbá ẹ ṣe mọ́.
Kí ló ṣẹlẹ̀? Mo gbà ní.
Kí ni? Stripper tá a gbé wá. A ṣe bẹ́ẹ̀ fún un. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn, mo dáràn. Ṣèyí, Ṣèyí, kí lẹ ṣe?
Kí ló ṣẹlẹ̀? Smoke on.
Ah, ẹ jẹ́ wọlé gan. Stripper wà mí bá tẹ́lẹ̀ o. Kíkọ́ kì í ṣe stripper yẹn ni.
Stripper. Stripper.
Dami. Ó ti sọ fún mi pé stripper.
Wait, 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 ẹ dúró náà, ẹ dúró náà.
Wọ́n ti sọ fún mi pé kò ṣe.
Ẹ dúró náà. Ẹ dúró náà, ẹ dúró náà.
Aṣọ rẹ̀.
Ẹ dúró náà. Ẹ guys, ẹ dúró náà, ẹ dúró. Ẹ dúró náà.
Mo dáràn, wàhálà ti dé.
Did I just slept with the gods?
Yé! Kí ni mo fẹ́ sọ fún ara mi? Ee, kí ni mo fẹ́ sọ fún bàbá mi? Ẹ ti bá yé mi.
Wait.
Ẹ ti bá yé mi jẹ́.
Labalábá.
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.